Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run. Ní orúkọ ti Jésù Kristi. Ó ní mo kí gbogbo wa káàbọ̀ sínú ẹ̀kọ́ Bíbélì fún tòní. Àkórí ẹ̀kọ́ tí a ó gbé yẹ̀wò lónìí, òun náà ni mo pè ní ṣé ọmọ lèyí àbí garawa? Ṣé ọmọ lèyí àbí garawa? Ohun tí à ń pè ní garawa, òun ni ọ̀kan lára àwọn èròjà tí a máa ń fi ń pọnmi, so tí wọ́n máa ń fi irin ṣe garawa. Ẹ rí i pé tó bá ṣèèṣì jábọ́ lójijì, ariwo rẹ̀ jẹ́ kéèyàn ó gbọ́ràn, á dún gbọ̀nràn gandan. Bí ayé àwọn ọmọ kan ṣe rí nu. Ẹ sì rí wípé ohun èròjà tí wọ́n fi ṣe garawa, irin ni. So ẹni tó lọ kó owó ra garawa, ó rà lérò wípé kó lè bá àtọ̀jọ́ lọ́wọ́ òun, kó sì lè wúlò fún iṣẹ́ eléyìí tí òun fẹ́ fi ṣe. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà ló jẹ́ wípé irú èrò àwọn tó lọ ra garawa kì í mọ̀ sábà jọ bí wọ́n ti rò. Garawa míì ńgbà tí èbé pọ́dún kan sí méjì yóò ti yọwọ́, yóò ti já, wọ́n bá máa wá àwọn bàbá dírindírin kí. Kí wọ́n tó wá ràn bàbá dírindírin, wọ́n kọ́kọ́ ti máa lo àwọn ohun tí wọ́n fi ń dí abọ́. Tí wọ́n bá ti ń dí lọ́nà kan ni ó tún máa jò lọ́nà míì. Nígbà bá ti wá lọ bí ọ̀nà mẹ́ta sọ́nà mẹ́rin tí wọ́n ti ń dí, wọ́n bá yá lọ gbé sọ sí ibì kan, èyí ò wúlò mọ́ náà ni wọ́n bá di èyí tí wọ́n fi mọ, wọ́n máa kó ìdọ̀tí sínú rẹ̀. Bí ayé àwọn ọmọ kan ṣe rí nu. Ọmọ garawa lọ́wọ́ òbí, bí ayé àwọn ọmọ kan bí ó ṣe rí nu. Èrèdí tó jẹ́ kí òbí ó bí wọn ni wípé kí wọ́n bá lè jẹun wọn. Ṣùgbọ́n ohun tó ṣe ní láàánú ni wípé kò rí bẹ́ẹ̀ fọ́pọ̀ òbí, kò rí bẹ́ẹ̀ fọ́pọ̀ òbí. Gbogbo ẹni tí ẹ sì ń ṣòwò ọmọ lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ ẹ bá bí ọmọ garawa o. Hallelujah. Ṣé ọmọ lèyí àbí garawa? Ẹ̀yin ará nínú Olúwa, bá a bá rí ẹnìkan tí ń ṣòwò, tí ń ṣòwò tó kó owó lórí okòwò kan, tẹ́ bá wá bi ẹni léèrè pé kí ló dé tó fi ń ṣòwò, yóò sọ fún yín wípé òun ṣòwò kóun lè bá rí èrè jẹ. Ṣé ìgbà tí oníkàràkátà ó jí ní ìdájí kùtùkùtù la fẹ́ sọ ni? Ẹlòmíì ó tún wọlé lásàlẹ́gbọ̀n lórí okòwò eléyìí tó kówó lé lórí kó lè bá mówó jáde. Èrè ìdí tí wọ́n fi ń ṣe náà ní kí wọ́n lè bá jèrè. Bí iṣẹ́ ọmọ ṣe rí nù lọ́wọ́ àwọn òbí. Tẹ́ bá bi àwọn òbí léèrè pé kí ló dé tí wọ́n fi ń ṣe wàhálà tó báyìí lórí ọmọ, wọ́n sọ fún yín wípé àwọn ń ṣe é káwọn ó lè bá gbádùn ní ọjọ́ alẹ́ wọn. Ṣùgbọ́n òwò tá a bá ṣe lórí ọmọ garawa tó kò yà lẹ́nu wípé àbí bí èpè èèyàn sọwọ́ nu. Torí ọmọ garawa kò ní oore kankan tí yóò ṣe àwọn òbí eléyìí tí wọ́n bí o. Hallelujah o. Oríṣi àwọn ọmọ méjì ní ọwọ́ àwọn òbí. Oríṣi àwọn ọmọ méjì ní ọwọ́ àwọn òbí. Àkọ́kọ́, àwọn ọmọ tí a fi tọrọ ọmọ, àwọn ọmọ àmúyangàn, àwọn ọmọ tó dáa nu ń yo, ó ní ìṣe àwọn ọmọ àkọ́kọ́. Wọn ní lágbájá tẹ̀ ń wò, ọmọ dáadáa ni, ọmọ tó ṣe é tọrọ ọmọ. Ìṣe àwọn ọmọ kejì lọ́wọ́ àwọn òbí, òun náà ni àwọn ọmọ garawa, àwọn ọmọ garawa, àwọn ọmọ tí ò ṣe é firú rẹ̀ tọrọ. Hallelujah o. Òbí mi lè bí ọmọ mẹ́rin kíkan ya garawa. Òbí mi lè bí mẹ́rin kí méjì ó ya garawa. Èyí tó ti á burú jù ni wípé Ẹlòmíín bí mẹ́rin, ẹlòmíín bí mẹ́ta, gbogbo wọn sì ya garawa ọmọ. Tó jẹ́ wípé gbogbo àwọn ọmọ tí wọ́n bí, wọ́n sùn, ibi tí wọ́n sùn sí náà ni gbogbo wọn ni wọ́n kọrí sí. Bó wá láṣẹ mọ àwọn ọmọ garawa láàrin àwọn ọmọ? Hallelujah. Kí ni ìdánimọ̀ wọn? Kí la lè rí tá a fi sọ wípé lágbájá yìí sọmọ ọmọ garawa ni? Àwọn ọmọ garawa jẹ́ àwọn afibisólóore, àwọn ọmọ tí àwọn òbí wọn kábàámọ̀ lórí wọn wípé àwọn tukọ̀ wọn wáyé. Òbí mi ànàká sọmọ rẹ̀, á sọ fún wípé òun kábàámọ̀ pé òun ṣe wàhálà lórí rẹ̀. Ọmọ tí òbí ṣe wàhálà lórí rẹ̀, ọmọ tí òbí jìyà lórí rẹ̀ tí ò padà san fún òbí, àwọn là ń pè ní àwọn ọmọ garawa, ọmọ tí ò ní wúlò kankan. Ẹ̀yin ará nínú Olúwa, àwọn ọmọ garawa yìí tún ní àwọn orúkọ àyálò míì o tá a tún lè fún wọn, tí òye tá à ń sọ yìí tí ó fi yé wa dáadáa. Wọ́n tún ní orúkọ míì. Bá a bá pè wọ́n ní ọmọ lásán ìkejì ajá àjàyòpá, wọn a tún máa jẹ́ àfi ọwọ́ wá míì ọmọ, àfi ọwọ́ wá míì ọmọ. Wọn a tún máa jẹ́ atókùmọ̀kú. Òbí mi àsọ fọmọ wípé ìwọ ọmọ burúkú, ìwọ ọmọ atókùmọ̀kú. Ìgbà tó jẹ́ wípé gbogbo ìwà àbùdá ẹ̀yin yo ń tó yẹ káwọn òbí orínú ayé rẹ̀ wọn ò rí. Ọmọ tí ń gbé ẹ̀mí àwọn òbí gbóná, ọmọ garawa. Bí wọ́n bá ṣe ń pe òbí ní àgọ́ ọlọ́pàá he wípé ẹ máa bọ ọmọ yín ti dáràn o, bí wọ́n bá tún lọ gbà á, nígbà tí ebè tún di ọ̀sẹ̀ tó tẹ̀lé, wọ́n tún ti pe àwọn òbí ní àgọ́ bí wípé ọmọ wọn ti dáràn. Igbó gan ni ẹ̀mí òbí, ìgbó gan ló tó fẹ́ gùn nínú irú ayé àwọn ọmọ burúkú bẹ́ẹ̀. Hallelujah. Ọmọ mi ti dá òbí rẹ̀ ń gbèsè, ọmọ garawa. Àwọn òbí tó bí ọ òjèrè rẹ, ò tó fi hàn lọ́kàn balẹ̀, o ò ṣe fún wọn, o ò tó fi ẹ̀mí wọn fún wọn, o ò ṣe fáwọn òbí rẹ, wàhálà lòun fún wọn ṣe ní gbogbo ìgbà. Ọmọ bú, ọmọ bú, àfìgbà tó mọ pásíwọ̀dù ATM àwọn òbí, tó bá lọ jí owó àwọn òbí rẹ̀ sọ́mọnu. Ọmọ rádaràda, ọmọ rádaràda, òun jí owó àwọn òbí rẹ̀. Gbogbo ọmọ tí bá ti ń jí owó àwọn òbí rẹ̀ sọmọ, wọ́n gan làbá mọ̀ pè ní pàǹpà lásìgì, ọmọ rádaràda. Àkó tó lọ sùn, àkó tó lọ sùn. Bí wọ́n bá tún wá pè ọ́ náà ní àkùkù bí sàn ju ràdàràdà. Ìjọ jẹ́ mọ̀ wípé wọn ò jayò pa. Ẹ̀yin ọmọ ẹgbọ́n o, níwọ̀nba àgbà tí àwọn òbí yín ò bá ti láyọ̀ lórí yín, a jẹ́ pé ẹ̀yin sọmọ rẹ̀, ọmọ garawa ni. Òbí mi tó ní ìfúnpá gíga lónìí, ọmọ lọ́fàá, ọmọ lọ́fàá, ò fàwọn òbí rẹ̀, ò fi ẹ́ lọ́kàn balẹ̀. Hallelujah. Àwọn ọmọ kan wà tó jẹ́ wípé ìwé ilé àwọn òbí wọn, wọ́n ti gbé. Bàbá débi ó fi ìwé ilé sí, kò ríwèé mọ́. Ọmọ fẹ́ ta lé mọ́ bàbá lórí, sọmọnu, sọmọnu. Ẹ̀gbọ́n o, gbogbo ènìyàn tí a bí ó ní ó jẹ́ ọmọ lọ́wọ́ àwọn òbí tó bí wọn o. Gbogbo àwa tá à ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí lọ́wọ́lọ́wọ́, ẹ lè jẹ́ ọmọ 40 ọdún, bẹ́ẹ̀ bá sì lóbìí, ọmọ ní lọ́wọ́ àwọn òbí yín. Ẹ lè jẹ́ ọmọ 50 ọdún, ẹ lè jẹ́ ọmọ 60 ọdún, bí ẹ bá sì ní òbí, ọmọ lẹ jẹ́ lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ ẹ̀kan yìí, kódà bẹ́ẹ̀ jẹ́ 70 ọdún tẹ́ ń gbọ́ ẹ̀kọ́ yìí lọ́wọ́lọ́wọ́, irú ọmọ wo lẹ jẹ́ lọ́wọ́ àwọn ẹni tí ó bí yín? Àní ẹ jẹ́ á wo ìwà àti ìṣe tí ó fi ayé àwọn ọmọ garawa hàn. Àkọ́kọ́, ọkàn àwọn òbí wọn kì í fà wọ́n. Tó o bá ń gbẹ́kọ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ wípé láàrin bí oṣù 2 sí ìsìn, àárín bí oṣù 2 sẹ́yìn, o ò tí ì pe àwọn òbí rẹ kó o béèrè àlàáfíà wọn, Wá ń bì jẹ́ ń sọ fún ọ, ọmọ garawa ni ọ́. Èé sọmọ. Àárín bí oṣù 2 ò gbóhùn àwọn tó bí ọ, ọkàn rẹ sì balẹ̀. Irú ọmọ wo lo fẹ́ yà yìí? Torí náà, àwọn ọmọ garawa, ọkàn àwọn tó bí wọn kì í fà wọ́n. Ọkàn àwọn tó bí wọn kì í fà wọ́n. Ìkejì, wọ́n jẹ́ ẹni tí wọn kì í rántí ohun tí àwọn òbí wọn ti ṣe fún wọn sẹ́yìn. Ah! Àdúrú ìyà tí àwọn òbí wọn jẹ lórí wọn. Àdúrú ìyà tí àwọn òbí wọn tí wọ́n jẹ lórí wọn. Ọmọ garawa ò ní rántí. Bí òbí wọn pè wọ́n pé lágbájá dákun, ebi ń pa mí, bá ń fowó ránṣẹ́, tí wọ́n sì lówó lọ. Ohun tó ọmọ garawa sọ náà ni wípé mọ́mí ọ̀dádì mi ẹ̀wọ̀n ń lọ́lọ́ngọ́ ní kankan lọ́ngọ́ ní kankan lọ́ba. Ó ti gbàgbé, ó ti gbàgbé ìyà tí àwọn òbí rẹ̀ tí wọ́n jẹ lórí rẹ̀. Ó ti gbàgbé. Ìkẹta, a máa ní àwọn ọmọ garawa lára láti fún àwọn òbí wọn ní nǹkan. Owó a máa dejò sínú àpò wọn. Owó a máa dejò sínú àpò wọn. Hallelujah. Ọdún ti parí báyìí. Ẹ jẹ́ n bi wá léèrè, gbogbo ẹ̀yin tí ẹ lóbìí láyé. Ìbá ṣe wípé àgbàlagbà ní tàbọ̀dọ̀. Ìgbà wo lẹ ti nawọ́ kẹ́yìn sí àwọn òbí yín? Dádì, mo wí pé ńgbà wo lẹ ti nawọ́ kẹ́yìn sí àwọn òbí yín? Mọ́mì, wọ arábìnrin, ìgbò ló ti nawọ́ kẹ́yìn sí àwọn tó bí ọ? Àárín oṣù 3, oṣù 4, ariwo kòsíkòsí náà ló ń pa, irọ́ ló sì ń pa. Owó ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹnìkan sọ pé dádì, à nǹkan mọ̀ párákọ̀ mọ̀ sówó lọ́wọ́ mi. Ìwọ tó ń bá wọn ra aṣọ ọjọ́ kẹjọ. Hallelujah. Bàbá ọ̀rẹ́ rẹ tó kú, wọ́n wá mú aṣọ pé ọjọ́ kẹjọ wó parí òkú bàbá kánná sí gbó. Ọmọ rí owó ra aṣọ ọjọ́ kẹjọ. Ṣùgbọ́n bó bá kan ọ̀rọ̀ àti tọ́jú òbí rẹ̀, ń ṣe lọ́mọ fọ́ rárá. Tó ní à, ojú orí yín sì tó, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Èso ọmọ, ọmọ garawa ni ọ́. Ẹ̀gbọ́n o, ní ọ̀pọ̀ ìgbà wọn kì í fẹ́ kí àwọn ọ̀rẹ́ wọn kí wọ́n rí wọn mọ́ àwọn òbí tó bí wọn. Àwọn ọmọ kan wà bẹ́ẹ̀, àwọn ọmọ garawa. Wọ́n máa ń fara pamọ́, wọ́n máa ń fojú pamọ́ fún àwọn òbí wọn bí wọ́n bá wà láàárín àwọn ọ̀rẹ́ wọn. Ìdí tí wọ́n fi ń ṣe èyí, ó ṣeé ṣe kó jẹ́ wípé nítorí pé àwọn òbí wọn ò kàwé tó àwọn òbí àwọn ọ̀rẹ́ wọn tí àwọn jẹ́ ọ̀mọ̀wé. Ṣebí nínú kòkò dúdú ni ẹ̀kọ funfun ti jáde. Àwọn òbí tí ò kàwé ni wọ́n bí ìwọ tó kàwé. Àwọn ò kàwé kí ìwọ bá lè kàwé, wọ́n jìyà jìṣẹ́ lórí rẹ. Wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì lóòótọ́, ṣùgbọ́n nítorí ká má bàa jìyà làṣẹ yá mọ́ jìyà lọ́fà. Àwọn ò gbọ́ èdè Faransé, wọ́n rán ìwọ níléèwé nítorí kọ́ má bàa gbé ayé bíi tàwọn. Ó dáa fún ọ tán nísìnyí, ó ń fojú pamọ́ fún àwọn tó bí ọ. Àwọn ọmọ kan ń ṣe bẹ́ẹ̀, bóyá nítorí àwọn òbí wọn ní àléébù là. Hallelujah. Kò sí irú àléébù tó wù kí òbí rẹ̀ ó ní. Kó o wá wà ní ibì kan, kó o wá rí àwọn òbí rẹ̀, kó o dọ́gbọ́n mọ́ fi ojú pa wọ́n rẹ́ kí wọ́n má bàa mọ̀ wípé àwọn wọn bí ọ. Ọmọ garawa. Hallelujah o. Tó bá ti ń tó àkókò ọjọ́ ogbó, ńṣe ni àwọn ẹ̀yà ara kan máa ń pa á dà. Ojú a máa ń jọ, ẹ̀kẹ́ a máa papò. Bóyá nítorí n tó ṣẹlẹ̀ sáwọn òbí rẹ rèé tó fi ń gọ́ fún ọ. Ọmọ garawa, ìwọ náà ń bọ̀ wá dàgbà, ọ̀ ń bọ̀ wá dògbó, yóò mú ń bọ̀ wá rí fún wọn náà bó ti rí fún àwọn òbí rẹ. Ẹ̀gbọ́n, àwọn ọmọ garawa ráàyè lọ tọ́jú àwọn òbí wọn nígbà tí wọ́n bá ń ṣe àìsàn, ṣùgbọ́n wọn a máa rí ààyè fún ìpàdé mọ̀lẹ́bí fún ètò ìsìnkú àwọn òbí wọn.
Àwọn ọmọ garawa, bóbi wọn bá ń ṣàìsàn, bí wọ́n bá ń pè wọ́n pé lágbájá, ara ìyá rẹ tàbára bàbá rẹ òyà máa bọ̀, á wípé wo, mi ò ráyè, mi ò ráyè, àìsẹ́ ni o, mi ò ráyè o. Ṣùgbọ́n bí wọ́n bá pè wọ́n pé àwọn òbí wọn kú, ààyè tí wọn ò rí láti tọ́jú àwọn òbí wọn, wọn a máa rí ààyè o láti lọ máa bá àwọn mọ̀lẹ́bí ṣe ìpàdé bí ètò ìsìnkú àwọn òbí wọn ó ṣe lọ. Ọmọ garawa, òbí mi ọ̀bà títí kú, tó bá jẹ́ wípé ó rí ọmọ tọ́jú ẹ̀, ó bímọ. Ṣùgbọ́n ní ọjọ́ ogbó wọn, àwọn ọmọ ò ráàyè láti mójútó wọn. Ẹlẹ́ẹ̀kẹfà, àwọn ọmọ garawa kì í tètè ráàyè dé ọ̀dọ̀ àwọn òbí wọn bí wọ́n bá ń ṣàìsàn, ṣùgbọ́n wọ́n á tètè mọ́ sáré dé bí wọ́n bá gbọ́ pé àwọn òbí wọn ti kú. Ìwọ tí òbí rẹ ti kú, súnmọ́ bí kí wọ́n ó tó kú, ìyàwó lọkọ̀ sí wọn. Ọmọ ṣe o. Mo gbọ́ wípé àwọn òbí tó bí ọ, ọwọ́ ọmọ ọlọ́mọ ni wọ́n kú sí. Wọ́n pè ọ́ nígbà tí ara wọn ò yá, ṣùgbọ́n ọsọpọ̀ ọ̀ráàyè. Ńgbà wá gbọ́ pé wọ́n kú, lọ́ba sáré tètè débi òkú wọn, lọ́ba ń sunkún yìí yìí yìí. Orí ìrí ọ̀dà, orí ìrí òkú lẹ̀ dáa. Hallelujah. Orí ọmọ garawa ọ̀dà. Àwọn òbí rẹ̀ ṣàìsàn títí wọ́n fi kú, ọlọ́ọ̀rá ààyè. Ààyè tó ríun náà lọ wá wá nígbà tí wọ́n kú tán. Ọmọ ṣe ó ṣe lára rẹ̀. Ẹ máa gbọ́ o. Ó yá àwọn ọmọ garawa lára láti jẹ gbèsè fún ṣíṣe ayẹyẹ òkú àwọn òbí wọn ju kí wọ́n jẹ gbèsè tọ́jú wọn nígbà tí wọ́n ń bẹ láyé. Ọmọ garawa, wọ́n ní kò sówó lọ́wọ́ àwọn olówó lọ́wọ́, ara òbí wọn ọ̀yá, kò sówó, wọn ò sì lè lọ jẹ gbèsè tọ́jú àwọn òbí tó bí wọn. Bí òbí mi bá ti ń gbé ẹnu lé 70 years sí 70 sí 80 lọ́wọ́ àwọn ọmọ wọn ní àwọn òbí àwọn ti darúgbó. Báwo òbí wọn ọ̀bà yá wa ní ẹ̀wọ̀, bàbá ti dàgbà, ẹ jẹ́ bàbá lọ sinmi. Ìyá ń jẹ́ o, ọmọ garawa ni ẹ́ o. Bí bàbá rẹ̀ ọba ti àkú, o ò ṣe tọ́jú rẹ̀ náà kí gbogbo èèyàn mọ̀ wípé tọlọ́jọ́ ló dé o. Kọ́ládé sì gbìyànjú ń yo lórí bàbá tàbí ìyá rẹ̀. Ẹ wo, wọ́n ti dàgbà, ẹ jẹ́ wọ́n lọ sinmi. Àwọn òbí rẹ̀ sì jẹ̀rora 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 nínú ẹ̀sìn kó tó di pé wọ́n kú. O sì ń pariwo pé kò sí kò sí, ṣùgbọ́n tó yani lẹ́nu rèé o. Ìwọ tó ń pariwo kò sí kò sí náà lọ́mọ lọ rówó ra màálù, ẹran ìyá lọ pa. Gbogbo ẹ̀yin olóúnjẹ òfò tẹ́ ẹ̀ mọ bìkan lèyìn é ti jẹun, ìyá àti bàbá tẹ́ ẹ̀ mọ̀ wípé ìyà ló jẹ wọ́n tí wọ́n fi kú, tẹ́ ẹ̀ mọ̀ wípé àwọn ọmọ bú yìí wọn ò sì kí àwọn òbí wọn, wọ́n wá ra màálù ẹgbẹ́nu òfò, ẹgbẹ́nu òfò jáde. Ẹ̀ ń fa màálù, ẹ̀ ń fa wọ lọ́tọ̀, ẹ̀ ń fa wọ lọ́sì. Ọlọ́run ọgbẹ̀yìn náà. Ẹ̀gbọ́n wọn kì í ráàyè fún ìpàdé mọ̀lẹ́bí. Ọmọ garawa, wọn ráàyè fún ìpàdé mọ̀lẹ́bí fún àti pawọ́pọ̀ jọ tọ́jú ìyá àti bàbá wọn, ṣùgbọ́n wọn a máa ráàyè ja ìjà àjàkú akátá nítorí ogún tí àwọn òbí wọn fi lẹ̀. Ọmọ mi gan retí pé káwọn òbí rẹ̀ ò kú torí ogún. Òun gbò ní dádì gan tó kú báyìí. Ọmọ òròkúrú ọ, ọmọ rẹ yóò ròkúrú ọ. Ní ló fi jẹ́ pé báwọn òbí mi bá kú, tí àwọn ọmọ bá ti gbọ́ báyìí, gbogbo bí ẹ bá wà, wọ́n sì mọ sáré, wọ́n mọ sáré bọ̀. Kí ni ní ẹ láré bẹ́ẹ̀? Àwọn ìwé dúkìá àwọn òbí wọn ní sáré fẹ́ wá wá o. Wàá rí pé ẹni tó wẹ̀ bá ti bá ní o, àkọ́bí ọ̀sáré, ìkejì ọ̀sáré, ìkẹtọ́ ọ̀sáré, máa wá sáré forí sọra wọn yàrá bàbá tàbí ìyá wọn. Ẹ wàá mọ̀ túlé. Ẹ sọmọ rẹ, ẹ sọmọ rẹ. Ẹ̀yin èpè pàdé mọ̀lẹ́bí ńgbà tí ara àwọn òbí yín ọ̀yá, kẹjọ pawọ́pọ̀. Yóò bá wípé tó bá jẹ́ pé bá a ṣe pawọ́pọ̀ tọ́jú aláìsàn, Ńgbà tá láìsàn sáìsàn tá tó gbogbo ẹbí ara pawọ́pọ̀ tẹ́, ó lè mọ́ kú. Yorùbá tó wá wí pé òkú ní sojú mọ̀lẹ́bí jọ. Hallelujah o. Ẹ̀gbọ́n o, ẹ̀yin ọmọ garawa àti gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ ní àǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yìí, mo fẹ́ bi yín léèrè ìbéèrè kan. Tí n bá sì ti bi yín, kẹ́ ẹ dá mi lóhùn. Mo wí pé ṣé ohun tẹ́ ẹ fi san fún àwọn òbí yín rè? Sà, ṣé ohun tẹ́ ẹ fi san fún àwọn òbí yín rè? Mọ́mì, ṣé ohun tẹ́ ẹ fi san fún àwọn tó bí yín lọ́mọ rè? One, àkọ́kọ́, nígbà tẹ́ ẹ̀ sí níbikíbi tẹ́lẹ̀, àwọn òbí yín ni wọ́n ṣe atukọ̀ yín dénú ayé. Ṣé ń tẹ́ wàá fi san fún wọn rè? Ṣé ń tẹ́ fi san fún wọn ní tẹ́ ń fojú wọn rí lọ́wọ́lọ́wọ́ yìí? Praise the Lord. Ìkejì, fún odidi oṣù 9 ó lẹ fi wà nù ya yín. Gbogbo ẹ̀yin ọmọ tó dáa fún tẹ́tẹ́ gbàgbé àwọn òbí tó bí. Mo tiẹ̀ gbọ́ pé wọ́n lẹ́yìn tí ẹ ti rìnrìn àjò lọ ìlú ọba. Àtìgbà tẹ́ ẹ ti lọ, ẹ ti pààrọ̀ nọ́mbà. Nọ́mbà tí wọ́n ń pè yín sí tẹ́lẹ̀, ẹ ti pààrọ̀ rẹ̀. Ẹni wípé ìyọnu àwọn pẹ́rẹ́ǹtì mi ti pọ̀ jù. Ṣé ìwọ ọ̀yọ́ wọn lẹ́nu? Àfibisó lórí ọmọ ńgbà wà mọ̀jẹ̀sín tí pàrí ọ̀ká nǹkan kan láti ṣe. Ìwọ ọ̀dààmú wọn. Wọn ò mọ̀ jowó lọ, wọn ò mọ̀ jowó lọ. Sọ́dọ̀ ọmọ ọlọ́mọ wọn ò ti béèrè owó bí wọn ò bá béèrè owó lọ́wọ́ rẹ̀. Mo wí pé ńgbà tó ò sí níbikíbi tẹ́lẹ̀, àwọn ni wọ́n fà ọ́ wáyé. Mo tún wá wí pé fódìdí oṣù 9 níyà rẹ fi lóyún rẹ̀. Ó rú ọ fún odidi oṣù 9. Ṣé kékeré kọ́ nìyá àti bàbá rẹ̀ ṣe? Gbogbo ohun tó wù kó dà lónìí, o ò lè kọ̀tà ayé rẹ kó o má fi tàwọn òbí rẹ sí i. Káre o, bàbá mi Àdìó, mo kí ọ. Ìyá mi Àtọ̀lé, Àtọ̀lé òde ọmọ kú lódò, sunre o. Àwọn òbí mi ti sùn. Kò sí bí mo ṣe fẹ́ kọ ìta ayé mi tí wọ́n gbàgbé ipa takuntakun eléyìí tí wọ́n kó lórí ayé mi. Mo mọ̀ ṣe wọn tí mo lè ṣe lórí àwọn tó bí mi lọ́mọ kó tó di pé wọ́n kú. Bó o ti ẹ̀ ro gbogbo nǹkan láyé, o ò sì ro oṣù 9 tó fi wà nù wọn. Hallelujah. Kó o ro oṣù 9 tí ìyá ń fi tó fi ru oyún rẹ̀ kì. Ó lè mọ́ dàá mọ́ báyìí. Màmá ń lè mọ́ dàá mọ́ báyìí. Bàbá ń lè mọ́ dàá mọ́ báyìí. Wọ́n lè ti sì ọ́ lẹ́sẹ̀ tó lágbára. Hallelujah. Gẹ́gẹ́ bó o ṣe ń sọ wípé wọn ò tọ́jú rẹ̀ ńgbà tí wọ́n lówó lọ́wọ́. Ṣùgbọ́n bí wọn ò bá ru oyún rẹ̀ fóṣù 9, ṣe bẹ́ẹ̀ ń tọ́ wà láyé ní kọ́lé ní ralẹ̀. Ọlọ́run ti ṣàánú rẹ̀. O ò ṣe gbójú fún ohun tí àwọn òbí ṣe ti ń dùn ọ́ tó fi tọ́jú wọn. Tó o bá ro gbogbo nǹkan míì, ro tóṣù 9. Wọ́n lè mọ̀ràn ọ níléèwé, ro tóṣù 9. Ṣé bí wọn lọ́lọ́run ti dá láre? Wọ́n lè má fi ọ́ sẹ́nu kọ̀ṣẹ́, ro ti oṣù 9. Tó o bá tiẹ̀ rí nǹkan kan rò, ọmọ mi à wí pé, ẹ kí ni wọ́n ṣe fún mi? Ẹ màmá mi ò ṣe nǹkan kan fún mi, bàbá mi ò ṣe nǹkan kan fún mi. Èrò tóṣù 9. 3, ìkẹta. Béèrè ìtàn lọ́wọ́ ìyá rẹ kí ìyá rẹ ó sọ fún ọ ohun tí ojú bàbá rẹ gan rí ńgbà tí ìyá rẹ ti ń rọbí rẹ. Torí wọ́n sọ pé ẹ ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn orin eléyìí tí à ń kọ́ ń gbà wà mọ̀jẹ̀sìn kódà títí di ìsìn, ara wọn ni pé ìyá ní wúrà iyebíye tíya kò lè fowó ra, ó lóyún mi fóṣù 9, kò pọ́n mi fọ́dún 3, ìyá ní wúrà iyebíye tíya kò lè fowó ra. Ìyá ò ṣeé fowó rà, bẹ́ẹ̀ náà ni bàbá ò ṣeé fowó rà. Àwọn bàbá kan náà wà, wọ́n jìyà gan lórí ọmọ. Àwọn ọkùnrin kan wà, àbùdá bí ìyá ní ń bẹ lára wọn.
Bó ni wọ́n ṣe fẹ́ jẹun níta nígbà tí wọ́n mọ̀ pé àwọn ọmọ àwọn ètí ìjẹun nílé? Irú ẹ̀yin bàbá bẹ́ẹ̀, mo gbàdúrà fún yín, ẹ jẹun àwọn ọmọ. Gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ jẹ́ mọ̀mọ́, ẹ̀yin náà jẹun àwọn ọmọ yín. Ah, olórin kan kọ báyìí wípé ìyá ní wúrà, bàbá ní díngí, ìyá ní wúrà, bàbá ní díngí. Ó wípé ìjọ ìyá bá kú ní wúrà ọlá bàjẹ́, ọjọ́ tí bàbá bá kú ní díngí wọmi. Bí ìyá rẹ léèrè ipò tí bàbá rẹ wà nígbà tí ìyá rẹ ti ń rọbí rẹ, ẹnu bàbá rẹ gan-an ọkọ̀ oúnjẹ bàbá rẹ ò lè jẹun nítorí pé ìyàwó rẹ̀, eyín ìyá rẹ, ó ń bẹ láàrin ìyè àti ikú. Ọkàn bàbá rẹ ò lélẹ̀ títí wọ́n fi bí ìwọ náà. Bí wọn bá tiẹ̀ wá sọ ohunkóhun fún ọ mọ́, èrú èyí kó o tọ́jú àwọn tó bí ọ. Hallelujah. Gbọ́ o, ó gba ọrùn ní ojú wọn. Number 4, nígbà tí o wà ní aròbó tó ń sunkún ní òru gànjọ́, tó ń sunkún sunkún bí egbére. Ọmọ mi àtàgò 12 òru ni ó ti jí àwọn òbí lẹ̀, yóò sì sunkún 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 dago 5 òdàjí. Bí wọn náà ṣe rí nù táwọn òbí tó bí ọ tí wọ́n faradà fún ọ, àwọn ò lè sùn torí kí wọ́n bá lè sùn. Ìyá tó bí ọ ọpọ́n ọ sẹ́yìn, ọ wá da àyàdé ibùsùn, da àyàdé ibùsùn torí rẹ̀, da àyàdé ibùsùn torí rẹ̀. Ẹ́ bóòrò gbogbo rẹ̀ ló làálàá wọn ń gbà ọwà mọ̀jẹ̀sín tètè ìmọ̀ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí òsì. Hallelujah. Gbọ́ mi, wọ́n ta ohun tí wọ́n ní kó o bá lè lọ síléèwé. Àwọn òbí rẹ̀ ta ohun tí wọ́n ní kó o bá lè ní iṣẹ́ tó dáa lọ. Ó dáa fún ọ tán báyìí, ọ̀ràn tí àwọn tó bí ọ lọ́mọ mọ́. Irú ọmọ wo ni ọmọ tiẹ̀ yìí? Ọmọ garawa, ọmọ tí àwọn òbí tí wọ́n kábàámọ̀ lórí ẹ̀ pé bọ́n bá mọ̀ káwọn ọmọ bì. Hallelujah o. Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ ìdí tí àwọn ọmọ garawa tí wọ́n fi tọ́jú àwọn òbí tó bí wọn. Bẹ́ẹ̀ bá bí wọ́n léèrè náà máa ń rí wì, kí ló dé tẹ̀ fi tọ́jú àwọn òbí yín? Ara àwọn tí wọ́n fi tọ́jú àwọn òbí wọn rèé o. One, wọ́n gbẹ́kẹ̀lé ìran wòlíì tí ó fi àwọn òbí wọn hàn bí àjẹ́. Wòlíì ti ríran sí wọn wípé àjẹ́ làwọn òbí wọn. Gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́ ń kádàrá rẹ̀ wípé ẹ gbọ̀sẹ̀ ránṣẹ́ yìí, ẹ mọ̀ káwọ́ pọ̀nyìn lọ́dọ̀ ọ̀lọ́, ẹ mọ̀ jẹ ìyà burúkú burúkú o, ẹ mọ̀ jẹ ìyà burúkú burúkú o. Bẹ́ẹ̀ ṣe bọ́nú àwọn ọ̀ràn tẹ́ ẹ ti dálẹ̀ yìí, Ọlọ́run fúnra ẹ̀ lóye. Ẹ mọ̀ pọ́nrán lẹ̀ ń dá fún odidi 30 ọdún tí ìyá mi tí bàbá mi fi ṣòwò lórí ọmọ. Ìran bú yín ẹ̀ sì jẹ́ kí àwọn òbí olóbìí ọ jẹun ọmọ. Ẹ̀yin èríran re bí ikú bí ikú, bí ọ̀ràn bí ọ̀ràn, àwọn ọ̀ràn bí òfò bí òfò. Ẹ̀ sì káyàbọ̀ sí ẹ̀. Báyìí lolúwa wí. Olúwa wí pé má lọ bí wọ́n ti bí ọ. Ṣé Jésù ò wà lágbára mọ́? Mi Àlàbí, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run ayé mi. Jẹ́ wòlíì kó tiẹ̀ sọ fún àwọn òbí mi wà láyé pé mọ́ dọ̀dọ̀ wọn. Ìjọ náà gan wọn tẹkọ̀ létí dọ́dọ̀ wọn. Praise the Lord. Ọ̀rọ̀ Olúwa wípé bọ́nà èèyàn bá tán wájú Olúwa yóò bá ọ̀tá rẹ̀ gbé láìléwu. Bí Jésù tó ọgbà bá dán ọ lójú ń tòótọ́, jẹ́ kí ìyá rẹ̀ ò ní ẹyẹ 19, kẹ́yẹ rẹ̀ ó máa fò láàárọ̀ kó máa fò lóru, kò ní lè pa ọ́. Àti wípé bí ìyá rẹ̀ bá wá lájẹ̀ náà ń tòótọ́, ṣé kò yẹ kó ti jo oyún rẹ̀ mu, kó ti fi ọ́ ṣẹja dédé, kó ti fi ọ́ palo? Bí ó bá fi ọ́ mu gàárì, ó lè jẹ́ ọ́ lásán. Tó bá mọ̀ pé olórí kórí, olórí kórí bí orí ẹja àgbòdo báyìí lọ́ọ́ yá. Wòlíì sọ fún ọ pé ọmọ dọ̀dún ẹ tó bí ọmọ.
Ìwọ náà bá ní ọ̀lọ́mọ ọmọ sàárà ṣe mi nì, sàárà orí ibú ló ṣe ọ́ o, sàárà orí ibú, sàárà ìyà tí ó jí ọ́ àti wòlíì ibú tó ríran sí ọgbẹ́ ọmọ lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Kò sí àwẹ̀ tí wọ́n lè fún ọ, kò sí àdúrà. Wọ́n wá ya ìwọ àti àwọn tó bí ọ, wọ́n ya ẹ̀ nípa síra yín. Wọ́n sọ ẹ́ di ọ̀tá fún bí odidi 30 ọdún tán ìyá àti bàbá àwọn ọ̀pá tí wọn ò pa ọ́ jẹ. Ó wá dáa fún ọ tán báyìí, ọba sọ wòlíì di àwọn òbí tó bí ọ. Ọ sọ àwọn wòlíì, ọ sọ pa ẹgbọ́n gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ fọmọ ọlọ́mọ bọ̀dí, tẹ́ ẹ já wọn òbí ọ jẹ wọn, bẹ́ẹ̀ bá bíbọ ọmọ ẹ̀ ní jẹ wọn o. Ẹ ti fìran fà wọ́n, ẹ ti fìran so wọ́n pa, ẹ ti fìran so wọ́n pa. Ẹni ẹ̀gbọ́n wọn ń ṣe wọ́n, àbúrò wọn ń ṣe wọ́n, bàbá wọn ń ṣe wọ́n, ìyá wọn ń ṣe wọ́n. Ẹ lé wọn jìnnà kúrò lọ́dún mọ̀lẹ́bí kẹ́ ẹ lè bá máa darí ayé wọn bẹ́ẹ̀ ṣe fẹ́. Àti sun yín ò ní dáa. Ìkejì, àwọn ọmọ garawa máa di ẹrù ìjákulẹ̀ wọn ru àwọn òbí wọn. Ẹ ọmọ kan tiẹ̀ ti sọ fáwọn òbí ẹ̀ wípé wọn bá ti lówó lọ́wọ́ torí wípé ẹ̀yin òbí tẹ́ ẹ bí òun olòṣì níyìn. Ọmọ tó ní bàbá òun ò la, ọmọ tó ní bàbá òun ò lówó lọ́wọ́, ẹnu ẹ ló kò sí yẹ. Òun ọba ti lówó lọ torí pé ẹ̀yin fúnra yín lẹ̀ lò lọ, ẹ̀yin ló lò sí ẹ̀yẹ. Ọmọ bú ni ọ́ o. Báwọn òbí rẹ̀ ọ̀bà ló lọ tí wọ́n jẹ́ tálíkà tálákùtà, ìwé ṣe é gbìyànjú kọ́ ọjà náà. Àwọn ọmọ garawa wọn ò di ẹrù jákulẹ̀ wọn ru àwọn òbí wọn. Wọn á ní ẹ̀ka ti ju bí tá a wà ẹ lọ, àwọn òbí wa ló ń ṣe wá, òbí rẹ wo ló ń ṣe ọ́? Àfọ́fà àti ẹ̀gán pọ̀, àfọ́fà rẹ ní kó bá ọ. 3, wọ́n mú ẹ̀ṣẹ̀ tí àwọn òbí wọn ṣẹ̀wọ̀n wá sí ìrántí ní àkókò ogbó àwọn òbí wọn. Òbí ti ṣẹ̀wọ̀n nígbà tí wọ́n wà lọ́dọ̀, wọ́n wá di àwọn òbí wọn sínú. Ìgbọ́ wá dáa fún wọn tán báyìí, wọ́n wá ń yọrú ẹ̀ṣẹ̀ yẹn lára àwọn òbí tó bí wọn. Àní bí ó lè dé ọmọ míì tó ní ìwé àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àwọn òbí rẹ̀. Ní ọjọ́ kẹta oṣù kẹfà, màmá mi ṣẹ̀ mí, wọ́n sọ ọ̀rọ̀ burúkú burúkú sí mi. Ìgbọ̀ wá jẹ́ èèyàn tán, wọ́n wá lọ gbéwèé àkọsílẹ̀ sí àwọn òbí rẹ̀. Ẹ sọmọ o, àkọ́tún lọ sọ ọmọ burúkú ni ọ́ o. Ọmọ burúkú ni wọ́n gá ayé rẹ̀ ọ̀dà. Tí ẹ bá ṣe pé Ọlọ́run mú sùúrù, ìwọ ẹ̀kọ́ yìí ò sí láyé, ṣùgbọ́n sùúrù Ọlọ́run, ó wò pé bóyá ó yí padà. Hallelujah. Ìwọ tó yẹ kọ́lọ́run ti pàwé ayé rẹ dé, ìwọ náà lọ wá sí ìwé ìrántí ẹ̀ṣẹ̀ táwọn òbí rẹ̀ sí ọ, tó wá fi nà wọ́n lẹ́gba ní àkókò ògbó wọn. Ẹ̀gbọ́n mi, nígbà tí wọ́n bá ti ṣe ìgbéyàwó alásopa, àwọn ọmọ garawa tí wọ́n bá ti ṣe ìgbéyàwó alásopa, wọn kì í rántí àwọn òbí wọn mọ́. Sẹ́ni gbogbo ọmọ tó bá ti lè ṣègbéyàwó alásopa, ẹ̀yin òbí ẹ juwọ́ sí wọn, àánú Ọlọ́run ló lè mú wọn wá padà o. Gbogbo ọmọ tó bá ti lè ṣe ìgbéyàwó alásopa, hallelujah. Sẹ́rí ọjọ́ ìgbéyàwó tí wọ́n kọrin èrè tásù ní èdè nígbéyàwó, hallelujah. Ẹ̀yin òbí ẹ̀yà àti máa gbàdúrà Ọlọ́run o, mẹ́jọ ọmọ mi ó ṣègbéyàwó alásopa o. Ìgbéyàwó alásopọ̀ lọ́dà, ìgbéyàwó alásopà ọ̀dà. Ìgbéyàwó alásopọ̀, ọmọ tó bá ṣe wọn a máa rántí òbí wọn lẹ́yìn ìgbéyàwó wọn. Tó wáyé pé ìgbéyàwó alásopọ̀ ni, wọ́n rántí àwọn òbí wọn lẹ́yìn ìgbéyàwó. Ṣùgbọ́n ìgbéyàwó alásopà, ọjọ́ tí àwọn méjèèjì bá ti sí àtọkọ àti ìyàwó ni wọ́n ó ti jọ pinnu, wọ́n ó ti jọ ṣàdéhùn láàrin ara wọn. Àrà ní báyìí nìkan kan nú àwọn òbí wa ṣe mọ́ o. Wọ́n ó lé àwọn ẹ̀gbọ́n wọn dànù, wọ́n ó lé àwọn àbúrò wọn dànù, wọ́n ó lé ìyá wọn àti bàbá wọn dànù, wọn ò ní jẹ́ wọn dọ́dọ̀ wọn mọ́. Hallelujah o. So yóò di wípé báwọn òbí rẹ̀ wá ní à ìgbéyàwó alákọ̀wé, ìgbéyàwó alákọ̀wé orí ibú wo lóòní rí ìyá tiẹ̀. Hallelujah. Ìyá wọn kọ́kọ́ kọ lẹ́tà sí ọmọ mi ọ̀wọ́n Ọláwálé, tayọ̀tayọ̀ ni mo fi kọ ìwé mi yìí sí ọ o. Mo ní kí n sọ fún ọ ní wípé ọkàn rẹ ń fà mí. Mo pe aago rẹ títí tí o ò gbé, sí àlàáfíà lọ wà. Dákun ọkọ mi o, mo fẹ́ wá bẹ̀ ọ́ wò.
Ó sì wù mí kí n wá ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Àwọn ọmọ tó ṣe ìgbéyàwó alásopa, àwọn náà wà dá màmá wọn lóhùn pé màmá mi ọ̀wọ́n, àlàáfíà ni mo wà, ẹ má wà báyìí o títí di ìgbà tá a fi kọ ìwé sí yín. Ọmọ bú ọmọ sí àárọ̀ tí mú ajá. Ìyá rẹ̀ àmọ́ retí ìgbà tó kọ̀wé. Ọ̀rọ̀ dìgbà tó bá gbàyọ̀ǹda lọ́wọ́ ìyàwó rẹ̀. Ọkọ mi ọ̀sán wípé wò, ẹ jẹ́ kí mọ́mì wa ó dé, ẹ jẹ́ kí n discuss ẹ pẹ̀lú mọ́mì wa. Àtọkọ àtìyàwó yẹ láti fọwọ́sowọ́pọ̀ lórí àwọn nǹkan tá a bá fẹ́ sí. Ṣùgbọ́n ìyàwó ẹ lè sọ fún wọn wípé rárá o, mi ì fẹ́ rí mọ́mì o. Wọ́n náà sọ, wọ́n náà àdọ́gbẹ́ sọ pé ẹ̀lọ́ mọ́mì ẹ wò, ẹ mọ̀ wá báyà sí ilé and travel. Ìrìn àjò òfò ló ń lọ, ìrìn àjò òfò, ìrìn àjò àdánù yá ẹ torí ìgbéyàwó alásopa eléyìí tó o ṣe. Àwọn ọmọ garawa ẹ̀gbọ́n, bí àwọn òbí wọn tó bá jẹ́ ẹni tí wọ́n ní owó lọ́wọ́ tàbí dúkìá, wọn è tọ́jú wọn. Wọ́n sọ pé kí la tó fẹ́ fún dádì? Wọ́n lówó lọ, wọ́n ní dádì àti mọ́mì lówó lọ. Wò ó, kí bàbá àti ìyá rẹ kí wọ́n ó lówó lọ bíi ti Sólómọ́nì, ojúṣe rẹ gẹ́gẹ́ bí ọmọ gbọ́dọ̀ ṣe fún wọn. Ọ gbọ́dọ̀ ṣe fún wọn kó o lè bá a fi gba àdúrà, kó o lè bá a fi gba èrè lẹ́nu wọn kó tó di pé wọ́n sùn. Hallelujah. Gbogbo ọmọ tí ó wà tọ́jú òbí rẹ̀, ẹ ẹ̀rọ gbọ́n dá sí o. Kò sí ní tẹ́ fi rọ́pò rẹ̀ o. Kò sí kíni. Gbogbo ọmọ tí ò tọ́jú àwọn òbí ẹ̀, ẹ̀rọ gbọ́n dá. Ọmọ garawa ọ̀rọ̀ gbọ́n dá sí o. Number one, ìdá mẹ́wàá asán ló ń dá bọ́ọ̀bà tọ́jú àwọn òbí tó bí ọ. Ìdá mẹ́wàá yà ń ló ń dá o. Two, ọrẹ òfo ló mú lọ ṣọ́ọ̀ṣì. Ìyà ń jẹ ìyá rẹ, ọ̀ǹdàdà mẹ́wàá àtọ̀ rẹ, ọ̀tọ́jú wọn. Ó fi sísan ìdá mẹ́wàá àtọ̀ rẹ, ó fi rọ́pò títọ́jú àwọn òbí rẹ. Ọrẹ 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 asán ló mú wá ṣọ́ọ̀ṣì. Hallelujah o. Ó tiẹ̀ yẹ kí gbogbo àwa àránṣẹ́ Ọlọ́run, bó tiẹ̀ sí ọjọ́ kan láàrin oṣù 3, ká máa fi gbé gbogbo òjọ dìde pé gbogbo yín ẹ dìde. Gbogbo ẹ̀yin táwọn òbí yín ti kú, ẹ jókòó. Gbogbo ẹ̀yin tó kù lórí ìdúró tẹ́ ẹ lóbìí, ìgbó lẹ ti nawọ́ sáwọn òbí yín. Àwọn tí wọ́n bá ló ti pẹ́ tán ti nawọ́ sáwọn òbí wọn, bàbá fẹ́ ṣe dáa ká mọ́ gbàdá mẹ́wàá àtọrẹ lọ́wọ́ wọn. Àní gbàdá mẹ́wàá àtọrẹ yìí lónìí. God, bó ni ọba ṣe dáa tó? Ẹ jẹ́ á máa mú ẹ̀kọ́ nípa ìtọ́jú àwọn òbí wa fún wọn. Káwọn òbí wọn náà tiẹ̀, kí àwọn òbí wọn náà tiẹ̀ láyọ̀ lórí wọn pé àwọn rọ́mọ bí. Àìṣe fún ni àwọn ọmọ míì sí ọ̀dọ̀ àwọn òbí wọn, kì í ṣe torí pé wọn ò ní. Àwọn ọmọ kan wà, wọ́n fẹ́ ṣe fáwọn òbí, ṣùgbọ́n kò sí. Nínú akitiyan wọn lẹ́ẹ̀tì mọ̀ bó ni wọ́n ṣe fẹ́ ṣe tí wọn ò ní lọ sọ́dọ̀ àwọn òbí wọn. Wọn ní mọ́mì mọ́mì dádì, ẹ wò ó, mo kàn ní wá yọjú wò ni o, mi ì lè rí nǹkan kan fún yín báyìí, mọ́ gbàdúrà fún wa. Ọmọ nu wọ́n fẹ́ ṣe kò sí. Gbogbo ẹ̀yin ọmọ lọ́wọ́ àwọn òbí, mọ́ dùn ó dìgbà tó ní 50,000 kó o tó fi nǹkan ṣọwọ́ sáwọn òbí rẹ. Bó ṣe 5,000 jẹ́ ọ bọ́ sásìkò. Hallelujah. Mo wí pé kò ṣeé dọ́gbọ́n sí fún àwọn garawa àtọrẹ àtìdá mẹ́wàá tẹ́ ń dá tẹ́ tọ́jú àwọn òbí yín. Òfò lẹ́sẹ̀, òfò, ọrẹ òfò lẹ́sẹ̀. Ìkẹta, ìfifúnni jẹ́ àṣedànù. Ìfifúnni jẹ́ àṣedànù. Ìyá ń pa bàbá rẹ̀ kú. Ìwọ jẹ́ dàrú sáńtà, bàbá rẹ̀ sì ní sọ́fà, ìyá rẹ̀ ní ń jìyà. Number 4, bá ọ bá pa màálù 20 tí o fa mọ̀pọ̀ dé dùgbẹ̀ lọ́jọ́ ayẹyẹ ìsìnkú àwọn tó bí ọ, tó fìyà jẹ, tíyà jẹ wọ́n kí wọ́n tó kú, ọkàn fowó rẹ̀ ṣòfò ni, owó rẹ̀ ó fi ṣòfò. Hallelujah. Àpèjọ ọ̀sẹ̀ ló ṣe. Tó o bá tọ́jú àwọn òbí rẹ̀ tí wọ́n wá kú tán, tó ń lọ pa màálù, Ẹ gbọ́ èyí, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ń pọ́n àwọn ọmọ bú lọ́jọ́ ìsìnkú àwọn òbí wọn, ọmọ garawa tẹ́ ń pọ́n wọn, ọmọ tẹ́yìn náà mọ̀ wípé àwọn ọmọ lóòkù tí wọ́n gbókùú bàbá tàbí ìyá wọn wọ ṣọ́ọ̀ṣì, tẹ́yìn gan mọ̀ pé ọmọ yóò mọ̀ tọ́jú àwọn òbí wọn lọ́jọ́ ìsìnkú tí wọ́n gbé wọn wọ ṣọ́ọ̀ṣì, ẹ wá ń pọ́n wọn, ẹ tó ń sọ ọ̀rọ̀ wúrí. Ẹ̀yin ọmọ lóòkú, akíyín lórúkọ Olúwa. Orúkọ Olúwa wo lẹ̀ ń kán? Orúkọ Olúwa wo lẹ̀ ń kíyàn? Olúwa wo ló ní kẹ́ ẹ bó ń kíyàn náà mọ tó lọ ń bínú sí? Ẹ wá sọ̀rọ̀ dòdòdòdò sí wọn. Akín lórúkọ Olúwa. Òkú ya ayé èsòkú ọ̀fọ̀, òkú bàbá ayé èsòkú ọ̀fọ̀ náà mọ tí ó tọ́jú àwọn òbí wọn. Bàbá ń bá rí ẹ̀, àwọn ọmọ tó fìyà jẹ òbí wọn kí wọ́n tó kú, àwọn àjọ wọn ò tó dá òkú wọn dúró sẹ́nu ọ̀nà ta ní ṣọ́ọ̀ṣì. Wọ́n wí pé ìyá tàbí bàbá tó kú yìí, wọ́n jẹ owó òkórè ọdún 3. Àfìgbà tíjọba gbowó òkórè ọdún 3 kan tó gbókùú wọn ṣọ́ọ̀ṣì. Nǹkan ṣe sà, nǹkan ṣe, ẹ má bínú, nǹkan ò ṣe, ẹyọ kankan ní ṣe, mẹ́wàá ń ṣe yín, mẹ́wàá ń ṣe yín. Ìdá mẹ́wàá tí wọn ò dá kí wọn ó tó kú, ẹ gbà lọ́wọ́ ọmọ bú tó yẹ ká ẹ tilẹ̀kùn ṣọ́ọ̀ṣì pa, kẹ́ni wọ́n máa gbókù ìyá àti bàbá wọn lọ, kí wọ́n lọ ṣe bí wọ́n bá ṣe fẹ́. Ẹ lè ṣe bẹ́ẹ̀ láìláì, nítorí ó ti ní iye àmàlà àti ẹran tẹ́yìn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ gbà àti àwọn páàkì ẹlẹ́rìndòdò tí wọ́n ó gbé wá mẹ́sàn. Yorùbá kúkú bọ̀, Yorùbá wípé àgbàlagbà tó bá ti jẹ́ dòdò kò lè sòdodo. Ibi tí wàhálà ti wá nù. Àwọn ọmọ tí ètọ́jú àwọn òbí tí wọ́n bá ti di pé bíi méjì sí mẹ́ta rú ẹ̀ ti ṣẹlẹ̀ wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn ò sin ètò òsìnkú, irú àwọn òbí bẹ́ẹ̀ wọn ò gba àwọn òkú lọ́wọ́ àwọn ọmọ wọn. Ó ṣeé ṣe kárí ọ̀pọ̀ àwọn ọmọ tí yóò yí padà o, tàbí tá a fi pàṣẹ ọ̀rọ̀ Ọlọ́run tó gbóná tá a fi nà wọ́n níbi ìwàásù wa. Ó béèyàn pè mí fúnrú ìsìnkú bẹ́ẹ̀, ọdún náà èmi èso kú o, èmi èsè ìránṣẹ́ Ọlọ́run oní àwẹ̀jẹwẹ̀mu òkú o. Rárá, n ò ní inú dídùn bó ṣe wù kọ́ mọ nínú sísin òkú, ṣíṣe àwẹ̀jẹwẹ̀mu òkú. Ìyàtọ̀ ń bẹ láàrin sin àti ṣe. A lè sin òkú ká ṣe ètò ìsìnkú fókù, bá a ṣètò òsìnkú, bá a ṣètò òsìnkú, ní tókù bá ti ṣe kó tó kú la fi dájọ́ rẹ̀. Ẹ̀ bá àgbókù kẹ́ ẹ gbé sọ gbó, ṣùgbọ́n pé ẹnìkan wà lóòrè mẹ́ńbẹ́ mo tí ń bá ń fẹsẹ̀ rajó ní olókùú. Ìránṣẹ́ Ọlọ́run tó bá lẹ́kọ̀ọ́ èsì bẹ́ẹ̀, ẹ̀kọ́ sì ń bọ̀ lórí rẹ̀ níbi tá a ti ṣe àgbéyẹ̀wò ikú àti ìsìnkú bíi ti Bíbélì, tá a sì jẹ́ àmọ́ wípé ikú kì í ṣe ìṣẹ̀lẹ̀ ayọ̀, kì í ṣe ẹ̀kọ́ èèyàn, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ìlànà bá a ti ṣe é ló mú kí ìjọ Ọlọ́run ó fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gba àṣà sísin òkú tá a fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbé wá sí church, tá a wá sọ ìṣẹ́ tá à ń sọ ọ́ dayọ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Àwọn àtúnṣe tí ó lè fi hàn gẹ́gẹ́ bí ọmọ tí ó ṣe é fi tọrọ ọmọ, àwọn àtúnṣe tó lè ṣe rèé tí ó fi hàn gẹ́gẹ́ bí ọmọ tó ṣe é fi tọrọ ọmọ. Gbogbo ẹni tẹ́ ẹ ní àǹfààní láti wà lábẹ́ ẹ̀kọ́ yìí, àwọn tẹ́ ẹ lè ṣe rèé tí ó fi hàn gẹ́gẹ́ bí ọmọ tó ṣe é tọrọ ọmọ. Àkọ́kọ́, fi ohun gbogbo tó o ní tọ́jú àwọn òbí rẹ. Ẹlẹ́ẹ̀kejì, mú wọn wá sí ọ̀dọ̀ rẹ bí ó bá wà ní agbára rẹ láti ṣe bẹ́ẹ̀ fún ìtọ́jú tí ó péye. Yóò má àwọn òbí ẹ wá sọ́dọ̀ tó bá wà ní agbára rẹ láti ṣe bẹ́ẹ̀. Tí ó bá wá sí ní agbára rẹ láti mú wọn sọ́dọ̀, pípọ̀ ń dọ́dọ̀ wọn lóòrèkóòrè, fún wọn ní oúnjẹ, fún wọn ní aṣọ àsìkò bí wọ́n ti ṣe fún ìgbà tó wà ní kékeré.
Ìwọ náà san padà fún wọn ní àkókò ogbó. Bá a bá wo ìwé Genesis orí 45 ẹsẹ̀ 9 sí 10, ìwé Genesis 45:9 to 10, ẹ rí ohun tí Joseph ṣe. Bíbélì wípé Joseph sọ fún àwọn ẹ̀gbọ́n rẹ̀ wípé, ẹ yára kí ẹ gòkè tọ̀ bàbá mi lọ, kí ẹ sì wí fún bàbá mi pé báyìí ni Joseph ọmọ rẹ̀ wípé, Ọlọ́run ti fi mí jẹ olúwa gbogbo Íjíbítì, sọ̀kalẹ̀ tọ̀ mí wá, mọ́ sì ṣe dúró. Ìwọ sì jókòó nílẹ̀ Góṣẹ́nì, ìwọ sì wà létí ọ̀dọ̀ mi, ìwọ àti àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ àti ọ̀wọ́ ẹran rẹ àti màálù rẹ àti ohun gbogbo tí ìwọ ní. Hallelujah. So ní àkókò ogbó Jacob, Joseph mú bàbá rẹ̀ sọ́dọ̀. Number 3, má ṣe jìnnà sí àwọn òbí rẹ, máa bẹ̀ wọ́n wò lóòrèkóòrè. Ìkẹrin, ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ àwọn òbí rẹ pẹ̀lú àwọn ọmọ rẹ, àwọn ọmọ tí wọ́n bí, àwọn ọmọ ọmọ rẹ, máa kó wọn lọ sọ́dọ̀ àwọn tó bí ọ. Hallelujah. Inú àwọn òbí a máa dùn láti rí àwọn ọmọ ọmọ wọn. Nítorí náà, fi àwọn ọmọ rẹ dé àwọn òbí rẹ ní adé gẹ́gẹ́ bí Bíbélì ti sọ. Gbogbo ọmọ pátápátá ló yẹ kó fi àwọn ọmọ tó bá bí, àwọn ọmọ tẹ́ ẹ bí, ẹ fi wọ́n ṣe adé fún àwọn tó bí yín. Ọ̀rọ̀ Olúwa ni, kì í sọ̀rọ̀ èèyàn. Ẹ jẹ́ ká ìwé Òwe orí 17 ẹsẹ̀ 6, Òwe orí 17 ẹsẹ̀ 6. Ó wí pé ọmọ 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 òun ni adé arúgbó, ògo àwọn ọmọ sì ni bàbá tó bí wọn. Ọmọ ọmọ ni adé arúgbó, ògo àwọn ọmọ sì ni bàbá tó bí wọn. Hallelujah. Ọmọ tẹ́yìn bí òun ni adé fún àwọn òbí tó bí yín. Kí ló dé tẹ̀ ń kó àwọn ọmọ ìsá lọ́dọ̀ àwọn tó bí yín? Hallelujah. Ẹ ṣé ẹ̀ṣẹ̀ ni bí àwọn òbí yín bí Ọlọ́run ṣe fún wọn lẹ́mìí tó gùn? Bàbá rẹ̀ nìkan tó jẹ́ arúgbó nísìn, èrò wa ni wípé àjẹ́ ni wọ́n. Praise the Lord. Àwọn òbí rẹ̀ ṣàjẹ́, tọ́jú wọn, kó ọmọ rẹ lọ sí ọ̀dọ̀ wọn. Àwọn ọmọ tí ìwọ bí òun ni adé fún wọn, wọ́n kó wọn sá. Hallelujah. Genesis orí 48 ẹsẹ̀ 1 sí 2 àti ẹsẹ̀ 8 sí 9. Ní àkókò ogbó Jákọ́bù, Jákọ́bù ẹ̀ ní àkókò ogbó Jákọ́bù, Joseph ọmọ rẹ̀ kó àwọn ọmọ rẹ̀ tó bí ní Íjíbítì, ó kó wọn lọ sọ́dọ̀ bàbá rẹ̀. Ó sì ṣe lẹ́yìn kan wọ̀nyí ní ẹnìkan wí fún Joseph pé, kíyèsí, ara bàbá rẹ̀ ò yá. Joseph sì mú àwọn ọmọ rẹ̀ méjèèjì, Manasse àti Ephraim, pẹ̀lú rẹ̀. Ẹnìkan sọ fún Jákọ́bù pé, kíyèsí, Joseph ọmọ rẹ̀ ti dé. Israẹli sì gbìyànjú, ó jókòó lórí àkéte. Ẹsẹ̀ 8. Israẹli sì wo àwọn ọmọ Joseph, ó béèrè pé, ta ni wọ̀nyí? Ẹsẹ̀ 9. Joseph wí fún bàbá rẹ̀ pé, àwọn ọmọ mi nì tí Ọlọ́run fi fún mi ní èyí. Má kó àwọn ọmọ rẹ sá fáwọn tó bí ọ. Má gbàgbé o pé gbogbo ohun tá a bá ṣe, èyí bá ṣe ń tọ́ da tàbí èyí tí ò da, òun la gbà o. Ìkarùn-ún, fún wọn ní irú oúnjẹ àwọn òbí tó bí ọ, fún wọn ní irú oúnjẹ tí wọ́n fẹ́ràn. Irú àpẹẹrẹ rere tí a rí nínú ìgbé ayé Ísọ̀. Ísọ̀ náà dá síbi tí Ísọ̀ dá sí. Tí wọ́n bá sọ̀rọ̀ nípa ìtọ́jú bàbá, a lè gbé òṣùbà káre fún Ísọ̀. Ísọ̀ mọ irú oúnjẹ tí bàbá rẹ̀ fẹ́ ní àkókò ìgbà ogbó Ísákì. Ó pe ọmọ rẹ̀ Ísọ̀, ó ní kó lọ pẹran wá fún un, kó sì sè é ní ọbẹ̀ àdídùn tóun máa ń jẹ. Genesis 27:1 to 4, ibẹ̀ la ó ti rí. Àṣẹ Ọlọ́run fún àwọn ọmọ láti tọ́jú àwọn òbí wọn, wọ́n bá Bíbélì mu. Ẹ gbogbo àlàyé tí mo ṣe bọ̀ látòkè ní ọ̀kẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ní ìsìn ń ka ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí n ṣe ní ṣókíṣókí. Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 2 sí 3, ó wí pé bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, èyí tí ṣe òfin kìíní pẹ̀lú ìlérí. Ẹsẹ̀ 3, kí ó lè dára fún ọ àti kí ìwọ kí ó lè pẹ́ ní orí ilẹ̀ alààyè. Ṣé ẹ rí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn? Ọ̀rọ̀ àtìdàkejì ni o. Ìdí tó yẹ kó fi tọ́jú àwọn òbí rẹ rí, ó jẹ́ àṣẹ Ọlọ́run. Ọ̀rọ̀ àtìdàkejì ni. Ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kà. Éfésù orí 6 ẹsẹ̀ 2 sí 3, bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, èyí tí ṣe òfin kìíní pẹ̀lú ìlérí. Ẹsẹ̀ 3, kó lè dáa fún ọ. Ó túmọ̀ sí pé bọ́ ọ bá bọ̀wọ̀ fún àwọn tó bí ọ, yóò dáa fún ọ. Tó o bá ti bọ̀wọ̀ fún wọn, kò ní dáa fún ọ. Tó o bá bọ̀wọ̀ fún wọn, ẹ̀mí rẹ̀ ó gùn. Bọ́ ọ bá ti bọ̀wọ̀ fún wọn, ẹ̀mí rẹ̀ ò ní gùn. Ọlọ́run ti gbé ọ ṣépè. Kí la fi ń bọ̀wọ̀ fún wọn? À ń bọ̀wọ̀ fún àwọn tó bí wa nípa pípọ́n wọn lé, one. À ń bọ̀wọ̀ fún wọn nípa gbígbọ́ràn sí wọn lẹ́nu, two. À ń bọ̀wọ̀ fún wọn, yẹ ìkẹta, nípa ṣíṣe àwọn tí wọ́n bá béèrè lọ́wọ́ wa fún wọn. Ò ń tọ́jú àwọn òbí rẹ, ohun tí wọ́n béèrè lọ́wọ́ rẹ tí agbára rẹ ká, ò ń ṣe é fún wọn. Ọlọ́run ti gbàdúrà fún, Ọlọ́run ti súre fún wọn.
Ẹ̀mí rí ogun. Ọ̀ wá sí ohun gbogbo tí àwọn òbí rẹ̀ ń fẹ́, àkókò tí wọ́n nílò rẹ̀, ọ̀sán lọ, ọ̀sán lóore lọ bí wèrè, sán lọ bí ọmọ ẹyẹ. Má retí ẹ̀mí gígùn. Bẹ́ẹ̀ ni, dípò àdúà orí ẹ gbé pẹ̀lú. Àfi kó ṣàtúnṣe o, báwọn òbí rẹ bá ń bẹ láyé tí wọn ò bá tí ì kú. Hallelujah. Garawa ọmọ ọba ti kú o, ṣùgbọ́n àkókò orí ọ̀fẹ́ ló dá ikú wọn dúró. Sẹ́ràn ọmọkọ́mọ lọ́wọ́ àwọn òbí òun? Tó bá jẹ́ pé àkókò Mósè ni, wọn ò ti kú, wọn ò ti kú. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àkókò orí ọ̀fẹ́ yìí, Ọlọ́run fi àyè ìrònú pìwàdà lẹ̀ fún gbogbo wa. Jọ̀wọ́ tọ́jú àwọn tó bí ọ. Ẹ wo ìwé Léfítíkù orí 20 ẹsẹ̀ 9, ó wí pé ẹnikẹ́ni tó bá fi bàbá tàbí ìyá rẹ̀ ré, pípa láàpá. Tó bá jẹ́ àsìkò sìn ló ń ṣe gbogbo rádaràda ìsá àwọn tó bí ọ, wọn ò ti sọ ọ́ lókùúta pa. Gbé Deuteronomy orí 21 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 21. Deuteronomy 21:18 to 21. Ó wí pé bí ọkùnrin kan bá ní ọmọkùnrin kan tó ṣe alágídí àti aláìgbọràn, tí kò gbọ́ ohun tí àwọn bàbá, tí kò gba ohun bàbá rẹ̀ gbọ́ tàbí ohun ìyá rẹ̀, àti tí wọ́n nà án tí kò sì fẹ́ gba tiwọn, nígbà náà ni kí bàbá àti ìyá rẹ̀ kí wọ́n mú kí wọ́n kí ó sì fà á jáde tọ̀ àwọn àgbà ìlú rẹ̀ wá àti sí ẹnu ibodè. Ẹsẹ̀ 20 wípé kí wọ́n kí ó sì wí fún àwọn àgbà ìlú rẹ̀ pé ọmọ wa yìí alágídí àti aláìgbọràn ni, òun kò fẹ́ gbóhùn wa, ọ̀jẹun àti ọ̀mùtí ni. Ẹsẹ̀ 21 wípé kí gbogbo àwọn ọkùnrin ìlú rẹ̀ kí wọ́n sọ lókùúta pa. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó mú ìwà búburú kúrò láàrin yín. Gbogbo ọmọ tí ó bá tọ́jú òbí ẹ̀, tí ó gbọ́ràn sóbí ẹ̀ lẹ́nu, ọmọ bú ni, kò yẹ kó wà láyé. Bófin Mósè ṣe sọnù. Ṣùgbọ́n Ọlọ́run dá ọ sí, Ọlọ́run tiẹ̀ tún ràn ọ́ lọ́wọ́ láti lè ṣe alábàápàdé ẹ̀kọ́ yìí. Ṣàtúnṣe, ṣàtúnṣe kó tó di pé àwọn òbí yìí ó kú. Hallelujah. Báwo òbí rẹ̀ bá wá kú tán, tí wòlíì kan wá rìnà sí ọ wípé ọ̀nà rẹ̀ dàrú, lọ ṣe sàárà fún ìyá rẹ̀, àdúrà rẹ̀ ò lè gbà, tó dé pé ńgbà tí wọ́n ń bẹ láyé wọn ò gbádùn rẹ̀. Sàárà kankan ò bá òkú tó ti kú mọ́. Hallelujah. Sàárà kankan ọba àpẹẹrẹ ẹni ọlọpẹẹrẹ fáwọn òbí rẹ̀ yíyan lẹ́yìn padà. Ẹ̀yin wo ló yí padà? Ẹ̀yin tó ti gbẹ́nu bojì, dèdèrè ní ọ́, dèdèrè ndínrógbó ní ọ́, dèdèrè ndínrógbó, ọkàn rúbọ sórí ìsàní sáwọn òbí rẹ̀ kọ́. Òbí tẹ́bí papapapa tẹ́bí pakú ní ọlọ́mọ pẹran, àwọn dèdèrè kan lọ́mọ tẹ̀jẹ̀ lórí sàárè. Hallelujah. Wọ́n sọ fọ́mọ mi wípé ìyá tó bí ọ lórúkọ ìyá rẹ lọ ràga sí ṣọ́ọ̀ṣì. Ìyá tí ọ̀rá ìyá tó ọ̀rà kò tí fún gbà tó ń bẹ láyé wá ní kó ràga lórúkọ rẹ̀ gbé lọ ṣọ́ọ̀ṣì kó lè bá rí ibùjókòó, ò lè rí ibùjókòó nítorí ọ̀rà ṣọ́ọ̀ṣì ìyá rẹ̀ ọ̀jì ọ́. Hallelujah. Nítorí kó o mú lọ ṣọ́ọ̀ṣì ní ọkọ ìwọ náà wà lọ ràga dọ́sìnì méjì ọwọ́ àrùn lórúkọ ọmọ mi. Ọ̀sán àwọn àǹtí náà àwọn òbí rẹ̀ ò fi yọ sí ọ, inú wọn ò lè yọ sí ọmọ, ó ti bọ́, ó ti bọ́ o. Hallelujah. Ọmọ mi ò lọ gbàdúrà lọ́dọ̀ wo ni wọ́n sọ pé àwọn òbí rẹ̀ ní sí ọ. Ó lè jẹ́ pé wọn ò lájẹ́, wọn ò lòsó, wọn ò lè mèrè. Praise the Lord. Èpè Ọlọ́run gan jọmọ tí ó bá tọ́jú àwọn tó bí. Òbí mi ru àròkàn lórí ọmọ gbọ́mọ sépè. Òbí mi ru àròkàn lórí ọmọ ẹ̀. Ìgbà tó ń retí kọ́ ọmọ wá ṣe fún tọmọ ọ̀wá, tí àwọn òbí sì ń gbọ́ gudugudu méje àti yàyà mẹ́fà tọmọ wọn ṣe ń ta ní wọ́n ṣe fi ṣépè nù. Ìgbèpè wá ń jà á. Wọ́n wá sọ pé àwọn òbí rẹ̀ ní í ṣe. Èpè wọn fi ọ́ ṣẹ́, ẹlẹ́dàá wọn ní í jà. Kí wọ́n tó kú tètè lọ ṣàtúnṣe bí wọ́n bá ti wá kú mọ́ ọ lọ, ọ̀tọ̀ fún ọ. Hallelujah. Bí wọ́n bá ti kú, ọba àgbẹ̀ má tún gbé fúláwà gan, má gbé fúláwà gan, lọ ra fóònù lọ́mọ kó rí ibojì wọn. Ó ti lọ, ó ti lọ. Ìwọ náà ti bí àwọn ọmọ kalẹ̀ o. Gbogbo ẹ̀yin obìnrin lé, ẹ̀yin ìyàwó lé, tẹ́ ẹ̀ jẹ́ káwọn ọkọ yín ó tọ́jú àwọn tí wọ́n bí yín. Tọ́ ọ bá ti bímọ ọkùnrin, ọ̀ràn ló bí ọ jẹ páànù yà.
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ níyàwó, tó jẹ́ pé bí ìyàwó yín bá sọ pé òun lọ ọ̀dọ̀ àwọn òbí àwọn, fẹ́ lọ yọjú àwọn òbí òun, lógún mọ́ mú yín. Bọ́ ọ bá ti bímọ ọkùnrin, ó jẹ pásápàsá àyà. Ẹ tètè ṣàtúnṣe kó tó di wípé ọ̀rọ̀ náà yọ bọ́ sórí fún yín. Tó mo dé yìí, mo dúró náà o. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group iṣẹ́ ìránṣẹ́ yìí, ààyè wà fún yín láti ṣe bẹ́ẹ̀. Nínú WhatsApp group la máa ń fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣọwọ́ sí. Ibẹ̀ lẹ ti máa rí àwọn audio, fídíò, PDF àti àwọn àtẹ̀jíṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run bíi irú èyí nínú gbọ̀ngàn náà. Ní tẹ́ kàn sí ni wípé ẹ fi àtẹ̀jíṣẹ́ "mo fẹ́ darapọ̀ mọ́ ẹ̀kọ́ Bíbélì gbogbogbò", ẹ fi gbogbogbò sí o, torí a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn yàrá ẹ̀kọ́, but ẹ fi ìdánilẹ́kọ̀ọ́ tàbí ẹ̀kọ́ Bíbélì gbogbogbò kẹ́ fi sínú àtẹ̀jíṣẹ́ yìí, kẹ́ wá fi ṣọwọ́ sí orí WhatsApp number tí à ń wò lójú wòran wa, +2348124247703. A nílé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. Bákan náà, òun ni a ní ìdánilẹ́kọ̀ọ́ lóṣù 3 fún àwọn tí wọ́n jẹ́ ajíhìnrere. Ẹ̀yin náà wá forúkọ sílẹ̀ orí ẹ̀rọ ayélujára ti WhatsApp. Ó ní àwọn ilé ẹ̀kọ́ yẹn, ó ní wọ́n wà. Kóore ọ̀fẹ́ Jésù máa pọ̀ sí fún kí àánú rẹ̀ kó máa bá yín gbé. Orúkọ tèmi ni Ajíhìnrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ gbọ́ yìí ló wá láti iléeṣẹ́ ìránṣẹ́ ìyìnrere orí afẹ́fẹ́, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀, olùkọ́ni àti ajíhìnrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀. Fún ìbéèrè tàbí ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà yìí: +2348124247703, +2348124247703. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa kí ó máa bá gbogbo yín gbé. Àmín ní orúkọ Jésù.